Gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀ ni ẹ̀yin o àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń retí kí n ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín o. Àpò ta ni gbogbo owó yìí ti máa jáde?
Àpò yín náà ni, ìyá wa.
Ah, ah, ẹyẹ méjì ìjàṣà, ẹ̀yin náà àpò yín ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ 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 jẹ, ṣe rí lọ́wọ́ tí mo wà yìí, ẹyẹ méjì tèmi ó ti ń jẹ́ àṣà. Kí ni ṣé aláwìdálẹ̀ rẹ pè mí ni?
Kò yé wa mà, ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Èmi tiẹ̀ láìkẹ́ o smart dáadáa. Ìtumọ̀ ni wípé tí gbogbo owó tá a ti fún yín tẹ́lẹ̀ tó bá ti tán, tó túmọ̀ sí pé tẹ́ bá ti lò sí gbogbo nǹkan tá a ní kẹ́ lò sí gbà yẹn ló bá tán, kò sí nǹkan kan mímọ́. Kí ló hàn yín lẹ́nu?
Kò dá bẹ́ẹ̀.
Mo ní kí ló hàn yín lẹ́nu? Ṣé ẹ pé mo gbin igi owó sí ẹ̀yìn ilẹ̀ ẹ̀yìn ilé mi ni?